Aṣẹ́wó kò yí ní sinmi.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ló sọ.
Ilẹ̀kẹ̀ aṣẹ́wó kò yí ní sinmi. Bẹ́ẹ̀ tí ẹ̀wẹ̀, bẹ́ẹ̀ tí ẹ̀wẹ̀, bomi Ìyá, bẹ́ẹ̀ tí ẹ̀wẹ̀, òbò tó ti bàjẹ́.
Bomi sábẹ́ ìyá.
Orí ìbàjẹ́ ló ń bẹ̀.
Ah, ṣé ẹ rí mi bẹ̀ yẹn? Èmi ò rí yín bẹ́ẹ̀ bá rí mi o. Àbí kí n lọ sórí TikTok kí n lọ ṣe ni? Irọ́ o, ó yá kẹ́ ẹ pàdé mi lórí TikTok àbí lórí Instagram. Ah, Facebook yìí ni ò pẹ́ rí o. Tẹ́ bá rí mi, mi ò rí yín o. Ta ló lòbò òfo, ta ló lòbò ìyá o? Ta ló lòbò òfo, ta ló lòbò wèrè o? Láàlẹ́yìn òbò ọ̀bàyé jẹ́. Láàlẹ́yìn òbò àdàyérú. Òbò ọ̀bàyé jẹ́ abiyagba. Orí pàpà bí àgbàdo eléwédú. Òbò tó ń ṣe pé tí òní NAFDAC number. Ah, kọ̀máṣá òbò, òbò àgbáyé. Ọkùnrin tó bá ọbẹ̀ owó gbòòrò. Òbò tó ti yan kádàrá ikú wáyé. Bó bá fi sí tán ayé ẹ̀ àtàpà o. Wàá máa sá kíjokíjo o. Eh, ta ló lòbò òfò, ta ló lòbò wèrè o? Ta ló lòbò òfò, ta ló lòbò síwín?
Ẹ lọ bí àwọn ọkùnrin tó ti wọ bẹ̀rí léèrè wá sọ fún mi.
Olóko ìyá. Ẹlẹ́pọ̀n ìyá. Jabala jabala ẹ̀pọ̀n. Jabala jabala ẹ̀pọ̀n.
Ẹ wá wo kó fò, ẹ wá wo kó yà o. Kò ní pọ̀nrán ìbú. Onípọ̀nrán òkú. Kò mọ̀ ya kò mọ̀ ọmọ. Rajà lè wọ́n jẹ́. Gbogbo ètò jíjẹ ni o. Kò máa mọ̀ kán kọ̀ o. Obìnrin tó rá sí wọn lọ́wọ́, ó wọ̀ gà o. Tí wọ́n bá lá ẹ̀ tán wà dẹni àìjírí. Tí wọ́n bá lá ẹ̀ tán wà dẹni àìjíkò. Olóko bọ́ọ̀lù. Abiyamọ ayé, ẹ tẹ́wọ́ àdúrà sọ́lọ́run.
Ẹ bá wa sàmì.
Gbàdúrà o.
A ò ní sórí burúkú.
Ẹ bá wa burúkú o.
Ẹ bá wa sàmì.
Kọ́mọ wa má ṣe bọ́ sọ́wọ́ ògùn ọba ayé jẹ́. Kó má ṣe bọ́ sọ́wọ́ olóko dógídógí.
Àní rírú ẹ o.